You're watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Esther Igbekele in tears as she shared video of her and Orisabunmi at an event she anchored last month, December 24, dancing and full of life.
Màmá mi bẹ lójú agbo Òrìṣàbùnmi. Lọ́wọ́ yìí, Ọlọ́run bò mí, kí ni mo wí? Ọlọ́run bò mí. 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 Jẹ́ máa gbówó lẹ́nu mi dáadáa. Màmá tí wọ́n gbẹ̀gbẹ̀ tẹ̀lé kórí kórí. Tipẹ́tipẹ́ náà ti ń bọ̀bọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ yìí bọ̀. Òní wọn lọ́la Elédùmarè ìjọba mi. Òrìṣàbùnmi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó ti dọ̀lá mi nísẹ̀yìn. Tó bá rí bẹ́ẹ̀ wò ó, iṣẹ́ ti yàtọ̀. Àsìkò ti tó afẹ́fẹ́ jáde. Ẹ̀sà, ó jẹ́ gbogbo mẹ́sàn-án kan tó yẹ kó lọ́rùn mi. Ẹ̀sà gbẹ̀kẹ̀lé ayé yìí ló ń kọrin. Tó bá rí bẹ́ẹ̀, 1, 2, 3, 4.
See what she wrote. Late Mrs. Folake Aremu, popularly known as Orisabunmi, is a veteran of Yoruba Nollywood. She was well known in the 1980s for her roles as a priestess, a pacifist, and a good witch in movies. She gave up the ghost on Tuesday night, 5th of January 2021. Here are some things you probably don't know about her.